Èmi kan fẹ́ máa kọ fújì báyìí. Wàhálà.
Torí ọkọ wàhálà tiẹ̀.
Tí bá ó mọ̀ tó bá yá, irú àwọn olórin báyìí nísìn, tó bá ti ṣe díẹ̀ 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 díẹ̀, wàá máa àwọn náà di sọ̀rọ̀sọ̀rọ̀.
Fẹjọ́lẹ̀ nílé wa lètò, ètò nílé wa akínyìn kàsán.
Èmi ò rojọ́.
Gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní àti mọ̀ gbọ́ ìkànnì Àdámimógo 105.1 FM fún ti àkókò yìí, nílé wa lètò tí bá fẹ́ ṣọ̀rẹ́ lọ́wọ́ níbi tẹ́ ti mọ̀ pàdé Mr and Mrs Kòfóṣì. Kí ni tí ó ṣẹlẹ̀ nínú ilé Mr and Mrs Kòfóṣì fún tọ̀sán yìí? Ṣé ẹ gbàgbé wípé lábala lábala náà tún ni ètò wa pín sí, tó sì jẹ́ pé ńgbà tó bá dé abala kejì, ẹ tún láǹfààní láti máa dá sí i tá a tún mú wá fún yín fún ti ọ̀sẹ̀ yìí náà nìyẹn. Ǹjẹ́ ló ní tààràtà, ẹ jẹ́ ká lọ sínú ilé Mr and Mrs Kòfóṣì. Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀ lẹ́ńdọ̀ ẹ̀kọ́ kalẹ̀. Oh, jọ̀ọ́ bá mi tan generator yẹn torí mo fẹ́ fọṣọ, mo dẹ̀ fẹ́ lo washing machine. Then àwọn ọmọ mi, mi fẹ́ fi wọ́n sílẹ̀ nínú ibẹ̀ yẹn pé kọ́kàn wà bẹ́ẹ̀. So jọ, ṣé òun gbọ́ Búkì? Bá mi tan generator yẹn kí a fi lo nǹkan tá a fẹ́ ṣe for now. And oúnjẹ tẹ̀sí láàárọ̀ yẹn, tó bá jẹ́ pé ẹ jẹ mọ́, ẹ lọ trash ẹ̀ fáwọn adìyẹ ìyá Bùnmi tó wà lẹ́yìn ìkùlé yẹn, so ká lè mọ nǹkan tá a fẹ́ sè lálẹ́. Mọ́ òun pé bóyá ká jẹ swallow àbí kí ló rò, bóyá ká jẹ àmàlà àti gbẹ̀gìrì. So ẹ lọ trash oúnjẹ yẹn, ẹ lọ dànù, ẹ lọ wábì kan, ẹ lọ dà fún àwọn mìíràn. Ìyá Bùnmi máa wà ń bẹ̀ yẹn ṣáà tẹ́ díẹ̀, ẹ dà fún wọn. So and then ètí mo fẹ́ sọ fún ẹ ni pé ó láwọn aṣọ kan, àwọn aṣọ àwọn ọmọ mi kan tí mo kó síbẹ̀ yẹn, mi ì ní fẹ́ kàn wọ̀ mọ́ because wọ́n ti outgrown àwọn míì ń bẹ̀. Then àwọn kan tí wọ́n bẹ̀ tó jẹ́ pé kò tẹ̀ bá kíní àwọn ọmọ yẹn mu mọ́. So bóyá tó bá ti dọ̀la ṣá, fẹ́ kó bá mi wábì kan tí wàá bá mi máa ṣàfẹ́ location bí tí wàá kó lọ, àwọn tó ní ìdẹ̀ wọ́n máa kó ń bẹ̀. Mí kí láì kan máa wo ọmọ kékeré ni wọ́n, táṣọ bá ti ń pé 3 months, 4 months, 5 months lára wọn, ó máa máa rí bákan bákan ni. Kó lọ́ọ́ má jẹ́ kí wọ́n fi àti bí ọmọ ọmọ ọ̀yà lára olúwa ẹ̀. So o ti understand bẹ́ẹ̀ yẹn. Jọ make sure pé kọ́kọ́ tiẹ̀ bá mi tan generator yẹn náà, make sure bá mi tan generator yẹn ká mọ next thing tá a fẹ́ ṣe, kí n lè tètè fọ àwọn aṣọ yẹn kó tó di pé ọkọ mi máa dé. Jẹ́ káwọn ọmọ yẹn bá mi tan Nickelodeon fún wọn kó máa wo àwọn kinní bèbí wọn yẹn lọ, káwọn máa ṣe tiwọn bí báyìí. Má tọ́ small job, big jẹ́ ní kò tán.
Èwo nínú yín ló tọ́, èwo nínú yín ló tọ́ jẹ́? Ah, oh God. My dear.
Alpha babe, what's up?
Ta ló ṣe my, ta ló ṣe WhatsApp sí? Ta ló tọ́ jẹ́, ta ló tọ́ jẹ́ lọ́sàn-án gan?
Tó tọjá àbí tó tan big gel àbí èwo ń bẹ̀?
Ta ló tọ́ jẹ́ lọ́sàn-án gan?
Èmi mo tọ́ jẹ́.
Ta ló tọ́, ta ló ní kó tọ́ jẹ́ lọ́sàn-án gan? Ta ló ní o tún wá tọ́ small jẹ́, ó tọ́ big jẹ́. Kí ló fi jẹ́ ṣe lọ́sàn-án gan?
Tí mo fi jẹ́ ṣe.
No, kí ló fi jẹ́ ṣe lọ́sàn-án gan? Kí ló fi jẹ́ ṣe?
Mo fi ń take time àwọn ọmọ mi dẹ̀, mo ń fọṣọ lọ́wọ́, nǹkan tí mo fi ń ṣe nìyẹn.
Ah, mo gbé.
Kí ló ṣẹlẹ̀?
O fi ṣùgbọ́n ẹ tó ń tẹ pọ̀ ṣá, ṣé máa pé ìwọ ọmọ yìí, ṣé máa pé òtútù ń bà bọ̀, ó tún bà bọ̀, wọ́n ní ọkùnrin lóní kan nílé, ó bà bọ̀, ó bà bọ̀.
Èmi àbí Búkì?
Ìwọ gẹ́gẹ́ ni mo bá rí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tó ṣe máa ní kí lè fi jẹ́ ń ṣe? Ok, ó fi jẹ́ ìfọṣọ. Ah ah, kọ́mọkó iṣẹ́ gẹ́rẹ́, àwọn tó ń wo ó wo ní Canadian lọ́sàn-án gan, ó tọ́ jẹ́ òfin wo ní Canadian lọ́sàn-án gan.
Ẹ kí ló ṣẹlẹ̀ náà?
Ok, ìgbà tí wọ́n wà lóru, kí ló tó fi jí kó fi fọṣọ?
Kí n jí lóru fọṣọ.
Kí ló tó fi jí lóru kó fi fọṣọ lóru?
Mo busy gbà yẹn.
Ó busy ń gbà yẹn, ó wá di ọ̀sán gan tó yẹ ká pa jẹ́ ká máa manage nǹkan nulẹ̀, ó wá tan jẹ́ àgbẹ̀lẹ̀ ti tan jẹ́ yìí.
Asa o.
Àti ìgbà wo lẹ ti tan jẹ́ yìí?
Kì í ó wà ti tó how many hours?
Ẹni tó jẹ́ fún 3 hours, jẹ́ fún 3 hours.
Ara máa pariwo, àwọn oníbọ̀ máa gbọ́.
Àwọn oníbọ̀ wọn ló ń gbọ́ ẹni tó jẹ́ fún 3 hours. Ah, mo gbé ọmọ yìí tí rán mi padà lọlé o, mo ti padà lọlé ṣá.
Kí ló ṣe tó ń pariwo?
Ẹni tó jẹ́ fún 3 hours lọ́sàn-án gan. Ah, kò dáa, ètò ìṣe yóò dáa. Ṣé gbogbo wọn ni ká fi jẹun tán ni? Ṣé gbogbo wọn ni ká fi ra nǹkan sílé tán ni? Èmi náà ní nǹkan tí mo fẹ́ ṣe.
Ṣákàǹtì mi lówó ẹ wà ní.
Ṣákàǹtì lọ́wọ́. Ok, jẹ́ ètò tọ̀ fún 3 hours lọ́sàn yìí, tó bá dalẹ́ kí la fẹ́ tọ̀? Tí ó bá ṣe pọ̀, kí ni wàá ní kì í ṣe?
Jẹ́ ẹ̀ lálẹ́.
Tí ó bá ṣe pọ̀ mọ́.
Wà á bí. Ok, a ṣì lẹ́ṣà keg.
How many, ẹ máa gbọ́, how many days ló yẹ ká fi lo epo 25 litre yẹn?
Àti ìtàn small jẹ rárá.
Àbí kí fẹ́lẹ̀ ṣẹ̀ ní ta ló ń jẹun tá jẹ́ ju ṣọ́ba? Ókè ṣá, á kàn mí o, á kàn mí o, ẹ ṣọ́ ẹyin ilé yìí o, ẹni ká mọ bá ṣe manage nílé yìí o.
Bínú, má bínú, ta ló bá ẹja ń ta?
Ta ló bàtà ní jàǹtà? Wọ́n bẹ́ẹ̀ ni mo dọ́kun lé yẹn, rice, ẹ dá rice síbẹ̀, ẹ dá spag síbẹ̀, ẹ dá gbogbo ẹ̀ síbẹ̀ fáwọn wo?
Ẹ leftover tá a dà fáwọn ẹ̀rọ ìbùnmi.
Left over, left over lẹ́jà síbẹ̀. No, left over. Ìgbà tó mọ̀ pé ẹ ní jẹ́, kí lẹ ṣe fún?
Ìwọ náà wà lára àwọn tí ò jẹ.
Èmi wà lára àwọn tí ò jẹ. For point of correction.
Parọ́.
Mélòó?
Breakfast double fún ẹ láàárọ̀, ṣó parí ẹ̀?
Gbà máa gbọ́.
Àwọn ni kò máa
Máa gbọ́, ìgbà tí mi parí breakfast, kí ló ṣe é tí wọ́n ò fi jẹ́ kó jẹ́ mọ́ tiẹ̀? Kí ló ṣe Búkì tí Búkì ò lè gbé? Ok, ẹ lè jẹ nǹkan tí mo jẹ kù. Ok, ṣó mọ̀ pé, oh God, ah.
Kékeré tó nagi, are you sure you are okay?
Má jẹ́ wojú ẹ o.
Mummy, tí bóyá kí n lọ, tí n bá padà dé, nǹkan tí mo bá yín
Dúró síbẹ̀ yẹn, dúró, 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 dúró síbẹ̀ yẹn, ìwọ náà dúró síbẹ̀ yẹn, o ṣe máa yé kéré mọ́, dúró síbẹ̀ yẹn, mo náà máa fi sí ààrẹ gbọ́. Nígbà tó mú epo tó yẹ ká lò fún 7 days, tàbí máa gbọ́ nísìnyí, farabalẹ̀, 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 máa gbọ́.
Bá káwọn ọ̀rẹ́ wọlé ń sìn.
Wọ́n mọ̀ pé epo ń
Tẹ́ ẹ̀ play PS kìíní kan, ẹ nílò yẹn fún 7 days.
Gbà tí mo play PS kìíní kan, ṣọmọ iye tó wà lákàntì mi, ṣọmọ iye tí mo, ṣọmọ ọmọ plan tí mo ní, ṣọmọ owó tó ń bọ̀ nísìnyí báyìí, mo wà yìí 1 naira sí lákàntì mi.
Ẹ kí ló dé wá fẹ́
Ìgbà tí mo bọ́ tà sí ṣíbọ̀, mi ò pa bọ̀. Kò sówó kankan tó ń bọ̀, mi ì tí sówó kankan tó ń bọ̀. Mo wá délé tó yẹ kí n farabalẹ̀ manage epo fún 7 days, ìwọ wá tó jẹ́ lọ́sàn-án gan. Ó ṣe dáadáa o.
Ṣorí ariwo tó Máa gbọ́.
Ó jẹ́ pariwo. Ah.
Sórí ìdímọ̀ tó ṣe bá mi tó sí.
Owó tiẹ̀ àmọ́ bí tó kó sí.
Pápápá ń sìn ni a ti fọṣọ ẹ tán. Ìwọ tó dá mi dúró sí.
Ìwọ tó dá.
Ó wà lára àwọn tó.
Búkì lọ pa jẹ́ yẹn.
Ó ṣe máa pajẹ́.
Òun wá wàhálà o.
Kó sẹ́nu machine.
Ẹ òun wá wàhálà o.
Aṣọ tí mo ti kó sẹ́nu machine kan.
Ẹ wá wàhálà o.
Aṣọ tí mo ti kó sẹ́nu machine kan.
Ẹ ń wá wàhálà nílé yìí o. Tẹ́ ẹ bá ti lè mọ bó ṣe manage, ẹ jẹ́ kí kálukú padà sílé ẹ̀, kí kálukú padà sílé ìyá ẹ̀. Ẹ wọ́n sọ pé èèyàn dé pẹ̀lú wàhálà, ọkùnrin dé pẹ̀lú ariwo, ọkùnrin dé pẹ̀lú kíní kan.
Gbogbo tó ń pè mí ò tiẹ̀ pariwo.
Ẹ dúró, ṣé ìṣe pé ta ló ṣomi lẹ̀ tó mi ń dà yàyà ẹlẹ́kan ẹ̀?
Omi wo?
Ta ló ṣomi? Ah, bí n pẹ́ ṣọlá àwọn ọmọ ẹ, ṣọlá àwọn ọmọ ẹ, àgbọ̀lọ́ sí tàpù ilẹ̀. Ah.
Mo tún pariwo.
Ooo, ah.
Àwọn ọmọ yìí ò mọ kankan kan.
Ooo, ok, kí ló ń wò táwọn fi lọ sí tap tó bá kán ẹnu tap yẹn, owó la tún fi máa ṣe mí.
Ṣé bíbí ló bá wọn?
Bí mo bá ta ni.
Àbí bí kọ́ ló bá wọn gbà tó dé?
Kí ni wọ́n wá ṣe gẹ́gẹ́ bí obìnrin lé tó fi wò sùsùn tí ọmọ fi tó fi lọ sí tap tó fi waste omi?
Ibo ló ti pè mí?
Tómi yóò bá tó wà tó wá tó jọ̀sán wà tó ní ẹ kọ́ tọ́jú òun fẹ́ fi pọ́ǹpù omi. Wà ní kọ́ tọ́jú òun fẹ́ fi pọ́ǹpù omi.
Gbogbo tó ń ṣe ò ní ìdẹ o.
Mo nídìí ẹ o, Lórí ìjà o mọ bó ṣe manage, o mọ bó ṣe manage, o mọ manage. Gẹ́gẹ́ bí obìnrin, o ní láti mọ bó ṣe manage. O mọ manage, o mọ manage o bóyá kó.
Ẹ jọ, ẹ̀yin ará létè gbọ́ wá, ṣóbìnrin nìkan ló need láti mọ bó ṣe manage nínú ilé?
Jẹ́ ṣóbìnrin kan.
Ìwọ gọ́gọ́ tó ń sọ̀rọ̀ yìí, ó lè wẹ̀ fún 30 minutes, more than one hour nínú bedroom tí wàá ṣe sílẹ̀.
Yes. Yes, torí pé èmi ni mo.
Jẹ́ tó láàtọ̀ yóò ṣẹ̀ṣẹ̀ máa tọ̀ tí wàá fi máa play game, máa fi chat.
Yes, torí pé mo repo yẹn.
So what is your problem? Why are you shouting?
Èmi mo repo yẹn, tí bá dẹ̀ wẹ̀ fún 2 hours, èmi náà mọ̀ kó tó mi bá tán, máa repo láti fi pọ́ǹpù Oúnjẹ tí mo gbélé láàárọ̀, owó mi mo fi rà á.
Oríṣiríṣi àwòrán ilé ayé o.
Ìwọ náà rán ọ̀nà kan bó ṣe ń rí náà.
070470815 lóní ráńpẹ́, 0704 7816.
Kí ló ń bá mi sọ?
Ẹ dákun, àmójútó pé a fẹ́ manage nǹkan nínú ilé, ṣọ́wọ́ obìnrin nìkan ló wà? Torí gbogbo eléyìí tó ń sọ tó kàn ń pariwo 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 kalẹ̀ yìí, kò ń pariwo.
Ta ló pariwo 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 pariwo?
Kò reduce anything.
Ta ló pariwo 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 kalẹ̀?
Kò stop anything. I don't
O mọ bó ṣe, o mọ bó ṣe manage.
Mi ò lè relate.
O mọ bó ṣe manage.
Mi ò lè relate.
Gẹ́gẹ́ bí obìnrin
Ìwọ náà mọ bó ṣe ń manage. Àjọ ní láti jọ mọ bó ṣe ń manage.
Ìwọ gẹ́gẹ́ ló mọ bó ṣe manage.
Àjọ ní láti jọ mọ bó ṣe ń manage ni. Àjọ ní ìdẹ̀ ni.
Abẹ́ ìgbà mi ni kí ṣé ẹjọ́ ṣó mi ló yẹ kí n máa bọ́ ṣe máa àbóbìnrin gangan ló yẹ kó máa kọ́ṣọ̀ pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ pé kíní kan mo dẹ̀ mọ bí lè ṣe rí. Ẹ 070470825 tàbí 070470826 apá àbí ló já sí.
Àjọ ní ìdẹ̀ obìnrin.
O fẹ́ sọ mí lórí kan nílé.
Obìnrin nìkan kọ́ ló gbọ́dọ̀ mọ bó ṣe ń manage nínú ilé.
Táwọn èèyàn bá gbọ́ pé Obìnrin ni.
Obìnrin nìkan kọ́ ló gbọ́dọ̀ mọ̀. Ó kọ̀ dé, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní Gbó kalẹ̀.
Obìnrin ni. Èmi mò ń gbọ́ kalẹ̀.
Rádaràda.
Obìnrin ni, obìnrin ló yẹ kó máa mọ́lẹ̀.
Kàn wọ ẹ̀rọ bó ṣe ń nàgò ló nàgò nàgò kàn ṣe bí.
Ìwọ náà máa pé nǹkan tó ṣe ò dáa.
Kí ló ṣe tí ò dáa?
Lójú ara ẹ, ṣé nǹkan tó ṣe dáa?
Ok, mo fẹ́ fọṣọ, mo tọ pumping machine, mo tọ generator.
Mo lọ gbọ́ lọ́sàn-án ọgbọ́n tí náà dé lóru, tí náà dé lóru.
Má máa jàjà pọ̀njú jàre.
Hello, ta ló ń jàjà pọ̀njú?
Hello.
Hello, ẹ káàsán jàre.
Ẹ káàsán.
Yes sir, orúkọ yàtọ̀ sí pè wá.
Mohammed ló sọ̀rọ̀ láti Agbowó.
Bùrá Muhammed láti Agbowó.
Correct.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàsán, ẹ wá dá ṣètò.
Dádì, ẹ̀rọ farabalẹ̀ wọn ṣe, dádì, ẹ̀rọ farabalẹ̀ wọn ṣe.
Ara ń kan mi ni, kò sówó ẹ àwọn kéjà ìta gbẹ ni tẹ́lá ìlà wà.
Ẹ gbàdúrà ní owó ló wà.
Àwọn ọmọ nǹkan jẹ́jẹ́ ṣe ń tiwọn, ọkùnrin ẹgbẹ́ ló ń bẹ sọ̀rọ̀ yẹn, afáriwo.
Ọ̀rẹ́ mi nìyẹn, má sọ̀rọ̀ sọ́rẹ́ mi o.
Afáriwo.
Mo ń gbọ́ yín jàre.
Ẹ máa pariwo. Ẹ fún wọn lẹ, obìnrin náà làwọn náà, àwọn náà padà, àwọn náà mọ wọ́n ṣe ń manage ẹ̀.
Kò wọ́n eléyìí mo bá ṣe manage o.
Wọ́n manage ẹ̀.
Kò wọ́n bá ṣe manage. Ẹ ṣeun gan.
Àwọn náà bá ṣe manage ẹ̀.
Ẹ má dáhùn.
Ó wọ́n bá ṣe manage ló tán jẹ́ lọ́sàn-án gan tó fi ń fọṣọ, ẹ̀yin náà wò ó.
Ẹ má dá lóhùn jàre, aláìmọ̀ tó kàn.
Ẹ
Lè wá ń pariwo lé mi lórí, ó kàn ń ṣe.
Aṣọ yìí náà wà lára àwọn aṣọ tó ń
Àbí.
Ẹ̀gbọ́n mi ẹ̀ gẹ́.
Bẹ́ẹ̀ aṣọ wọn nìkan náà ń fọ̀.
Ẹ mà ṣe ojú òmà ní tì yín o, ẹ mà ní báráyé fọwọ́ tì í o.
Ah, Mo ti gbọ́ yín, èmi gbọ́ yín, tẹ̀ bá gbọ́ tèmi.
Àmì.
Wọn ò gbọ́.
Obìnrin ẹgbẹ́ ẹ, ó máa tó bá ti rí náà lóru, á jí akọ̀yọ̀ sínú washing machine, á máa ṣọ́ ni. Ọ̀sán yìí tó wà nílé, ó yẹ kó fi máa sùn ní òru rẹ tó mọ̀ pé iná wa ò já níbi bí òru níná máa ń dé, òru yẹn ló yẹ kó máa fọṣọ.
Ìgbà tí wọ́n wá mọ̀ bẹ́ẹ̀, ìgbà tí wọ́n mọ̀ pé náà dé lóru, tèmi ò dẹ̀ mọ̀ yẹn, ìwọ náà dẹ̀ dìde, wà dẹ̀ fọ́.
Èmi ni kí n tún máa kọ́ ẹ pé kò dìde kó fọṣọ.
Kò sí kojú nǹkan tó yẹ kó fọ̀ lọ́nà.
Èmi ni kí n tún lọ, èmi tí mo máa lọ bí iṣẹ́ lọ́sàn-án, tí mo máa lọ bí iṣẹ́ lọ́sàn-án.
Rárá, èmi ò tiẹ̀ níṣẹ́.
Kí tí wàá kó aṣọ, kí tí máa fọ̀ lóru.
Mi ò níṣẹ́ sẹ̀.
Kí tí máa fọ̀ lóru.
Náà ni mò ń sọ, èmi ò níṣẹ́ tèmi ń ṣe. Èmi ò níṣẹ́ tèmi ń ṣe.
Sórí ìwà tó ń wù yìí, sórí gbogbo ìwà tó ra wọlé yìí, wàá tẹ̀sí o.
Ìwà wo ló ń wù?
Wàá tẹ̀sí o. Kí bá Kí máa lẹ̀ mọ́ ẹ.
Ọ̀gbẹ́ni, máa lẹ̀ mọ́ mi jàre, kó bó ṣe ń ṣe kúrò.
Kò sí wàhálà.
Àdè máa kọ́ wa máa parí, àmọ́ máa kọ́ wa Ṣé obìnrin nìkan ló yẹ kó mọ ló máa kó máa tọ́jú?
Tí ń bá
Ó lábíọ́lá Adérẹ̀mí sọ yìí pé àwa méjèèjì lájọ nílò láti jọ ọmọ bá ṣe máa ṣètọ́jú.
Ẹ tí
Obìnrin ò lè dá ṣe.
Ìyá Abíọ́lá Adérẹ̀mí.
Ó dẹ̀ ń pariwo lé mi lórí oko kan.
Òun ni Búkì fẹ́ sọ lẹ́ẹ̀kẹ́ pé a fẹ́ in stock, tó bá ti ṣe estimate tán, kájọ ṣáàṣì méjì náà, tó bá jẹ́ pé ẹ̀ ló fẹ́.
Rárá, ṣáṣá ni.
Ó ti di ṣáṣáṣì, ó di ṣáṣáṣì, kájọ ṣáṣì méjì, káwọ kájọ pín sí méjì, kí wọn náà sọ bí kò wọ́n bó ṣe rí.
Aláìmọ̀ tó kàn.
Oh no, o lè sọ pé mi mọ tó kàn, torí pé àpò mi ní owó ìtújáde ara ń kan mí.
O mọ tó kàn náà, tó bá mọ tó kàn, ò ní dé kó máa pariwo pé mo tọ́jú ẹ̀, mo fi ṣé mo tọ́jú ẹ̀, mo fi ń ṣeré ni àbí? What are you trying to tell me?
Kí lè tó ṣe jí lóru kó o fọṣọ?
Àwọn ọkùnrin bíi tiyín dẹ̀ pọ̀ dáadáa, ẹ kàn máa pariwo, kàn máa ẹ máa fọ́ tata.
Kí lè kí lè kí lè tó ṣe jí lóru kó o fọṣọ?
Kò ní kò sí Máa kó yẹ wá bá mi Ìwọ náà ṣe jí lóru kó o Ṣé bí wọ́n lè mọ̀ pé náà wà ó ṣe jí lóru kó gbà tó wọ́n tó máa manage yẹn, wàá jí lóru, ìwọ náà máa fọ́ ni.
Ìwọ náà jí lóru kó o fọṣọ. Manage máa bọ́ ṣe manage. Manage. Èmi ni kí n máa kó sọ fún gbàgbọ́ àfọṣọ, èmi kí n máa bẹ káṣọ bọ́ta.
Ìwọ náà máa jí lóru.
Obìnrin kọ́ ni kí wọ́n lè ṣe ẹ̀mí ilé.
Pẹ̀lẹ́ ọkùnrin.
Ìwọ tó jọ́kùnrin.
Ìyá abẹ́rẹ́ dẹ́dẹ́ mìíràn sọ pé ká mọ bẹ́ ṣe àwọn kọ́kọ́ wà tó yẹ pé obìnrin ilé ẹ̀kọ́ máa rò, obìnrin ilé ẹ̀kọ́ máa ṣe.
Obìnrin lòun ò ní nǹkan tó fẹ́ fi láìfọ ẹ̀ ṣe.
Obìnrin kan tó fẹ́ fi láìfẹ́ ṣe.
Obìnrin ni ò ní nǹkan tó fẹ́ fi gbèsè ayé tiẹ̀ ṣe.
Gbogbo kò sí nǹkan tó fẹ́ fi láìfẹ́ ṣe ju kó ronú nípa láìfẹ́ mi lọ.
Má bá mi sọ, má bá mi sọ kíní jàre, má bá mi sọ ọ̀rọ̀ tó ń sọ ọrùn ọ̀rọ̀ adáwí tó ní pé kó mọ́ máa dúró kó máa gbọ́ gbogbo nonsense.
Dúró, òun náà kéré mọ́.
Nǹkan tó ń kọ́ mọ nìyẹn.
Ṣó kéré ni, ṣó kéré ni, kó kọ́ bó ṣe manage torí ilé ọkọ ẹ̀.
Wo àwọn aṣọ tí mo kó sílẹ̀ yẹn, lọ bá mi, tó bá ti di ọ̀la wa, lọ bá mi trash ẹ̀ sá.
Lọ pàjẹ́ yẹn, ẹsẹ̀ kọ́kọ́ lọ pàjẹ́ yẹn náà.
Má pàjẹ́ kankan, mo ṣe ń fọṣọ lọ́wọ́ o.
Wọ́n ẹ̀ tẹ́pọ̀ ìbá tán níjọ tó bá tán táǹtì ẹ̀kọ́ tán, wọ́n wá rẹ́pọ̀ mi o.
Tó bá ti tán mára mi.
Wọ́n wá rẹ́pọ̀ mi o.
Tó bá ti tán mára mi.
Ṣé ń gbọ́? Tó bá tán kí n má rà mí.
Ó nìyẹn lára yìí.
Èmi ni kí n máa fọ́ owó dànù, mi ìmọ̀ká tí mo fẹ́ fowó ṣe mọ́ àbí?
Ok.
Ìmì ìmọ̀ká tí mo fẹ́ fowó ṣe mọ́.
Torí pé òun ṣe nǹkan, òun ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé ni pé òun fọ́nwó dànù.
Mo ó wẹ̀sẹ̀ owó lélẹ̀ náà.
Dànù, o ò mọ ohun tó ń ṣe.
Ó wẹ̀sẹ̀ owó lélẹ̀.
O kọ̀ dé, o kọ̀ bẹ̀rẹ̀ sí ní nàgò, ń pariwo ẹ gbọ́. Àá, ṣé obìnrin nìkan ló máa mọ bó ṣe manage nínú ilé ni? Ìwọ kankan tó ń sọ̀rọ̀ yìí ṣáà mọ bó ṣe ń ṣe falàfòlò ni. Má kọra mọ́ mi jọ̀tá pé torí pé òun ò lówó
Tí n bá ṣe falàfolo, ṣèbí lórí owó mi ni, èmi mo ṣiṣẹ́ owó mi, mo dẹ̀ mọ time tí mo lè ṣe falàfolo, mo mọ time tí mo kì í ṣe falàfolo. Ah, ìgbà tó bẹ̀rẹ̀ owó lọ́wọ́ mi níjọ́ Sunday, kí n mo sọ fún ẹ?
Ọlọ́run aṣọ ẹ̀.
Ah, ó wá dé, ìwọ náà ló tún wá tán jẹ́ lọ́sàn-án gan.
Àlọ́ Ọlọ́run aṣọ ẹ̀ sẹ́.
Ah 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 ah, ọ̀rọ̀ tó ń sọ yìí, ìwọ náà sọ wọn kó gbóhùn ẹ̀ kó bó ṣe ń rùn.
Ìwọ náà máa gbóòórùn ẹ̀, ṣe bí ìwọ ò ní mú ni àbó lọ.
070470815 dàrí tàbí 070470816. Tó bá yẹ pé yín gbìyànjú yẹn tó ń ṣe bákanbákan, ẹ gbìyànjú 070470817.
Polówó síìmù rí ni.
Èmi polówó síìmù.
Ìbínú tó ń bí ẹ náà.
Èmi ó mọ ọ́sùn lójú méjèèjì ni. Kò síṣẹ́ tí mi fẹ́ ṣe rí. Kò síṣẹ́ tí mi fẹ́ ṣe rí gẹ́gẹ́ bí ọmọkùnrin.
Ó jọ bí eré.
Àwọn tó sábà mi gbòòrò sábà mi gbòòrò, àwọn tó kó fún mi gbòòrò kó fún mi gbòòrò, tó bá respect mi nílé, àwọn tó respect mi ta lọ́wọ́ àdàlọ́ bá wọn ta.
Ó jọ bí eré.
Eré ni.
Eré dàbí àwàdà, kì í ṣàwàdà.
Torí o lè bá mi sọ nǹkan tó ń bá mi sọ, ara ń kan mi gan, ara ń kan Gaza mi gan, o lè bá mi sọ, o lè bá mi sọ.
Ìtọ́jú ilé ó dọwọ́ dádì àti mọ́mì. Mọ́mì ò lè dá ṣe, dádì ò lè dá ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Àjọ máa fọwọ́sowọ́pọ̀ láti jọ ṣe ni.
A dẹ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìfẹ́.
Ìdílé tó ń tòrò, tó ń tùbà, tó ń tùṣe, kì í ṣe pé bóyá kò síjà ń bẹ̀, kì í ṣe pé èdè àìyedè ò wáyé. Wọ́n ń fọgbọ́n ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fìfẹ́ tó, wọ́n jọ ń fìfẹ́ gbara wọn.
Bẹ́ẹ̀ni o.
Pẹ̀lẹ́ lákọ̀ ò làbò, bó tilẹ̀ wù kó rí, kí làwọn nǹkan tá a fẹ́ nínú ilé tiwa, kí làyípadà tá a fẹ́, agídí kan náà fi ń ṣe é. Bí nǹkan kan bá bó bá wù bá ti ń ṣe é tẹ́lẹ̀, tá a wá wò pé, ah, my dear, bí nǹkan ṣe ń lọ, à nílò láti ṣàyípadà o, ó ní bá a tún ṣe é ṣe é. Ìjókòó, bára ẹni sọ̀rọ̀, pípe ẹni sákèsí, ó ṣe nǹkan tó pọ̀ nínú ọ̀rọ̀ ìgbéyàwó.
lọ́nà tó tọ́
Ó ṣe wà nìyẹn.
Bí ilé ṣe ti rí pé ó ti fẹ́ máa ṣe bákan lápò ọkọ yẹn, ah, ìyàwó mi o, báyìí báyìí ni o, báyìí báyìí ni o, ẹni ká má lè fúngbà báyìí o, kò sí ẹ mọ̀ pé jẹ́nà yìí láwa o.
Too much expectation, ó lè èèyàn lè mọ bá ìjákulẹ̀ pàdé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìyàwó ò lè mọ̀ bó bá ṣe wà sí lápò ọkọ, ọkọ ni ó ṣàlàyé ní fìfẹ́.
Yálà tẹ́sí mọ̀ rò pé ìwọ ló yẹ kó bá mi ṣe báyìí, ìwọ ló yẹ kó, ah babe, lọ́wọ́ tá a wà yìí ò báyìí o, ó máa wù mí kó jẹ́ pé, ah, irú epo ta nílé yìí o,
jẹ́ ká manage ẹ o, jẹ́ ká ṣe gbá o, jẹ́ ká ṣàwo.
Bá mi manage ẹ̀ láàrin mi àti ẹ, má jẹ́ káwọn ọmọ tiẹ̀ mọ̀ pé lapses báyìí wà. Béèyàn ṣe máa ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ká máa fìfẹ́ ká fi máa gbára wa. Ẹ jẹ́ ká lọ sí abala kejì lórí ètò Nílé Wa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹbẹ̀ yìí kó bẹ ìkànnì ológo rèé, Adámimógo 105.1 FM lẹ́tí láǹfààní àti mọ̀ gbọ́ wa. Abala kejì yìí ó ṣe pàtàkì púpọ̀ fẹ́yìn tẹ́ ń gbọ́ wa ńlé, torí pé a máa retí àríwísí yín àti ìpè yín, torí pé ẹni tó ní ọ̀rọ̀ yìí, àwọn náà láǹfààní láti mọ̀ gbọ́ wa bá a ṣe wà lórí rédíò lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń retí àmọ̀ràn láti ọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa ni. Wọ́n pé àríro eléyìí ẹ̀rù la fi ń dábàá ọlọ́rọ̀.
àfi dẹ́rùbọ̀ lọ́rọ̀ ni.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣàlàyé, wọ́n pé ọkùnrin lẹ́ni tó ní ọ̀rọ̀ yìí, kì í ṣe ọ̀dọ̀ obìnrin ló ṣẹ̀ sí lásìkò yìí, ọkùnrin ló ní ẹjọ́ náà. Gẹ́gẹ́ bí ọkùnrin ọ̀hún ti ṣe ṣàlàyé pé níṣe ni àwọn mọ̀lẹ́bí ìyàwó òun bígbà téèyàn kàn fẹ́ fi ọwọ́ lágbọ̀hún lójú ní ìwà tí wọ́n fẹ́ wù. Nǹkan tó ṣẹlẹ̀ rí láàrin òun àti àwọn mọ̀lẹ́bí ìyàwó wọn pé ìyàwó òjijì ní ara rẹ̀ ò yá, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn.
Ní pàjáwìrì nígbà wọ́n délé ìwòsàn, àwọn dókítà wọ́n kọ́kọ́ ṣe ìtọ́jú rẹ̀ lóníráńpẹ́. Lẹ́yìn náà ni wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ arákùnrin pé ǹjẹ́ ó mọ̀ pé ìyàwó rẹ̀ ó ní ọgbẹ́ inú tá a mọ̀ sí ọ́sà?
Ọ́sà.
Ó sì ṣàlàyé pé ah, òun ò mọ̀ o, débi pé òun ò mọ̀rú oògùn tí òun fún. Bẹ́ẹ̀ ni arákùnrin òun ṣàlàyé pé òun ò mọ̀ nípa pé ó ní ọgbẹ́ inú tá a mọ̀ sí ọ́sà yìí. Bẹ́ẹ̀ ni ó gbìyànjú láti pe ìyá ìyàwó, bàbá ìyàwó pé kí wọ́n fi mọ̀ wọ́n ní, àmọ́ pàbó iná ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn já sí ní ọjọ́ tá à ń sọ yìí, pé wọ́n nílò láti mọ̀ pé tán bá ní pé kí wọ́n bi àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé ṣé ó ti ń nà sí àìsàn ọgbẹ́ inú yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Gbogbo bí wọ́n ti ń gbìyànjú láti pe àwọn mọ̀lẹ́bí náà, wọ́n pé pàbó ló ń já sí, kó tó di pé dókítà wá òpè tọ̀, ẹ jẹ́ ká ṣe ìtọ́jú arábìnrin yìí náà kó tiẹ̀ kọ́kọ́ padà sí àlàáfíà náà. Wọ́n ní nígbà tí àwọn mọ̀lẹ́bí arábìnrin yìí tí wọ́n dé ilé ìwòsàn níbi tí wọ́n gbé arábìnrin yìí lọ, wọ́n ní ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ pé gbogbo bí ọkùnrin ṣe ń gbìyànjú láti ṣàlàyé fún wọn nǹkan tó ṣẹlẹ̀, pé pàápàá jùlọ pé wọ́n sọ pé ìyàwó òun ní ọ́sà, pé wọ́n ní kóhùn bí wọ́n lè pé òun ò sì mọ nǹkan kan nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá ìyàwó àti bàbá ìyàwó wọn fún mú òkè wípé bó o lò ṣe ní mọ irú àìsàn Ìyàwó rẹ̀, ẹ sì jọ ń sùn, ẹ jọ ń jí nínú ilé.
tó ṣe ìyàwó rẹ̀.
Eléyìí ṣàtìfà ọ̀háù láàrin ọkọ ìyàwó àtàwọn mọ̀lẹ́bí. Wọ́n pé ìjọ tó yẹ kí wọ́n tú ìyàwó lẹ̀ ní ilé ìwòsàn lẹ́yìn ìgbà tí ara rẹ̀ ti gbá múṣémúṣé tán o, wọ́n ní àwọn mọ̀lẹ́bí sọ fún arákùnrin ọ̀hún pé ìyàwó ọmọ tàwọn o tí í ṣe ìyàwó rẹ̀ kò ní láǹfààní láti padà lọ sí ilé rẹ̀ mọ́ o.
láti lọ
Bẹ́ẹ̀ ni wọ́n pàṣẹ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà tí wọ́n san owó orí fún àtàwọn nǹkan tán gbé lọ pé kí wọ́n dà padà fún arákùnrin ọ̀hún. Tó báyìí tó báyìí ni pé bóòlù ọ̀rọ̀ ti ṣe jẹ́, ara ìyàwó ìyá agbódò hospital, wọ́n ní ó ti Ó ní ọ̀sà tẹ́lẹ̀.
ní ọ̀sà.
Ọkọ ìyàwó sẹ́ mọ̀, àwọn ò mọ̀. A mọ̀ pé ní apá abẹ́ náà wọ́n lè ní wọn ní àkíyèsí tó ni. Wọ́n ní àmọ́ ọkọ náà ṣàlàyé o, torí arákùnrin ọ̀hún láǹfààní náà láti mọ̀ gbọ́ báyìí báyìí báyìí. Wọ́n ní ó dùn àwọn púpọ̀, wọ́n nítorí wípé ó yà wọ́n lẹ́nu pé àwàdà ni àwọn kọ́kọ́ pè pé bàbá ìyàwó àwọn sọ wípé nínú ìgbéyàwó ọdún 12 pẹ̀lú ọmọ méjì, ṣé kò yẹ kí àwọn ọmọ ipò tí ètò ìlera ọmọ àwọn wà? Bẹ́ẹ̀ náà sì ni wọ́n pé tó bá jẹ́ pé arábìnrin ọ̀hún ti kú ńkọ́, ṣé ọkùnrin ọ̀hún ò ní gbìyànjú àti fẹ́ ìyàwó mi? Ó túmọ̀ sí pé kò náà ní ọmọ àwọn ni. Lédè kan, wọ́n mú ọmọ wọn lọ sí ilé wọn o. Wọ́n ní gbogbo ẹ̀bẹ̀ tí arákùnrin yìí ń bẹ̀, wọ́n ní ó dàbí eré bí àwàdà. Àmọ́ èyí tó fọ́nà ni pé wọ́n pé ìyàwó gan ti padà sí ẹnu iṣẹ́, tó sì jẹ́ pé ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà ló wà láti ìgbà náà di àkókò yìí, pé kódà àwọn ọmọ méjèèjì wọ́n ti dà á fọkọ pé kọ́kọ́ mọ́ tọ́jú wọn, àwọn òbí wọ́n ti mú ọmọ tiwọn lọ sí ilé wọn ni pé ẹ wá gbọ́ o, sórí bíbẹ́ ni
ló ti ń gbà lọ́bi iṣẹ́ oògùn orí fífọ́.
Bó o ló ṣe jẹ́ ara ìyàwó ìyá, a mọ̀ pé wọ́n ní negligence ọkọ ni pé ó yẹ kó mọ ipò tí ìlera ọmọ rẹ̀ wà, Àmọ́ wọ́n ní báwọn ṣe ń bá yín sọ̀rọ̀ di àkókò yìí, wọ́n ní wọ́n tí ì fún àwọn oníyàwó àwọn padà.
ìyàwó rẹ̀ wà.
Kódà wọ́n tún ní kí wọ́n dá gbogbo nǹkan orí ìyàwó padà. Eré ni àwàdà ni, eré ni àwàdà ni di bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní àwọn ò tí ì rí ìyàwó àwọn. Ìyàwó sì ti bẹ̀rẹ̀ ìgbésí ayé títí ẹ̀, ó ti Ó ti ń bá láìfù ẹ̀ lọ.
ó ti ń bá láìfù lọ.
Àmọ́ wọ́n ní àwọn sì wà lẹ́nu ẹ̀ pẹ̀lú ọmọ méjì tí wọ́n kó ti àwọn lọ́dọ̀. Ẹ gbọ́, ẹ̀yẹ̀ yẹn wá tẹ̀ ń gbọ́ wa, kí ni nǹkan tí ẹ fẹ́ kí arákùnrin yìí ṣe? Torí
lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ó buyọ̀ sí.
Ó lọ fà ó.
Kí ni ìwọ rò pé ìwọ ò rí bíi pé bóyá bíi
Ó lọ fà ó. Lójú ìwòye tèmi o, èmi nígbàgbọ́ pé nǹkan míì ó wà nílẹ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ ó ṣe ọ́sà kò ṣe ọ́sà yìí. Tí ní lọ́nà wo Tí kò farahàn sí ọkọ gangan.
tí kò farahàn àbí?
Torí pé normally ó yẹ kí ìyàwó kan ti yarí gan pé ah, ọkọ mi rèé o, ọkọ mi rèé, kò mọ̀, kò mọ̀, kò mọ̀ náà nìyẹn, mi gan mi sọ fún. Ó yẹ kí ìyàwó ti jáde kó ti sọ̀rọ̀, bóyá ìyàwó ti ń fẹjọ́ sùn lábẹ́nú tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àwọn ẹbí ẹ̀.
lábẹ́nú lórí àwọn kankan Tán wá, àbí ó fẹ́ dàbí ẹni pé bóyá wọ́n tiẹ̀ plan sickness.
Jẹ́ ká gbọ́ ojú ìwòye ti àwọn aráalé.
Àmọ́ káwa mọ̀mọ́ daṣọ lápọ̀dọ̀ tiwa. 07047, ah, ìpè ọ̀hún rí, tàbí 070470815, 0704700815, Tàbí 0704 7000 Àmọ̀ràn wo lẹ lè gba arákùnrin yìí?
816, apá àbúrò dá sí.
Kí ni èròǹgbà yín tí ò sí tí ojú òpó òun ti ń gé wẹ́lẹ́wẹ́lẹ́ lápá àbí? Tí ẹ bá ní àmọ̀ràn kan àbí èkejì tí ẹ fẹ́ gba arákùnrin yìí, yálà ẹ̀ ń wò wá lójú òpó Ìkànnì Facebook wa ni, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́.
lórí Facebook.
Bó sì jẹ́ pé ẹ̀yin náà ilé ilẹ̀ tí ń láǹfààní láti mọ̀ gbọ́ wá, tẹ́ ẹ sì gbọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arákùnrin tí mo sọ yìí, ẹ bá wa dá sí i. Hello. Hello.
Ẹ̀lẹ́, ẹ káàsán o.
Ẹ káàsán mà.
Orúkọ yín àti ọtí láǹfààní àti pè wá.
Orúkọ mi ni Sunday láti ìjọba àbílẹ̀ tó ń gbìgbà láti ń fadé.
Ok, ó yẹ bá a dá sétò.
Nǹkan tẹ́lẹ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé lákọ̀ọ́kọ́ náà, agbẹ́jẹ́ nìkan tá àgbà òṣìkà ni. Àtẹ ọkùnrin yẹn sọ̀rọ̀ kan, ó ní láti ìgbéyàwó ọdún 12. Ṣé wàá bọ́ síbò kí àìsàn irú ìyẹn wà lára ìyàwó ẹ̀ láti òdìgbà ọdún 12 kó máa mọ̀? Dájúdájú nǹkan tó pamọ́ sí i. Àti ọ̀rọ̀ kan bẹ láàrin yẹn, tó bá jẹ́ pọ̀pọ̀ ìyàwó náà bá ń gbọ́ báyìí.
Wọ́n ń gbọ́ o.
Ó lọ́wọ́ ṣọ̀gbọ́n àyẹ̀ because ìyàwó ìgbéyàwó ọdún 12, káwá sọ pé àìsàn kan wà lára ìyàwó, ó dẹ̀ wá fara pamọ́, irọ́ ni. Ẹ̀jẹ̀ kẹ́ ló lè tó dájú ó dà ọ̀.
Ó dà.
Ọlọ́run ó ṣàánú wa. Wọ́n ní nítòsí wàá wà ńbẹ̀ ni pé àwọn bàbá àtìyá wọn láwọn mọ̀ pé ọmọ àwọn ní ọ́sà, ní pé ṣùgbọ́n ṣé ò yẹ kí ọkọ náà mọ̀ pé ìyàwó rẹ̀ ní ọ́sà?
kí ọkọ mọ̀
Fún díẹ̀ yìí náà bá ní kọ́mọ kú kángára rẹ̀ o, kọ́mọ lè sólé àwọn o.
Kókó òǹlé. Hello.
Hello.
Hello, ẹ káàsán o. Hello.
Ojú òpó yìí
070 47825 tàbí 070 47826, apá àbí.
Ẹ̀yin tẹ́ ń gbìyànjú àti pè wá tójú òpó òun ṣe bákàbàkà, kì í ṣe ẹ̀bí wa, ẹ dákun, ẹ̀mí ìbínú ẹ̀ máa ẹ̀yin náà gbìyànjú àti ẹ tún pè 0704 7815 tàbí 0704 7816. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i ní ọ̀rọ̀ arákùnrin ọ̀hún, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ó ń dùn wọ́n, ń bà wọ́n lọ́kàn jẹ́ wípé àwọn àtìyàwó àwọn ò jà, àwọn ò ní gbọ́mi sí omi ò tó kankan tó sọ pé kíyàwó àwọn kó kúrò nílé, Pé bí kì í ṣe pé ọjọ́ tí àìsàn yìí tó kì í mọ́lẹ̀ táwọn sì gbé lọ sí ilé ìwòsàn, tí dókítà sì ń bi àwọn léèrè pé bó o ní ṣé ẹ mọ̀ pé ìyàwó yín nírú àwọn àìsàn báyìí báyìí, pé ṣé ẹ mọ̀ àwọn oògùn tí tí ẹ máa ń lò gan láwọn àwọn pé à àwọn ò mọ̀ ó.
Gbọ́mi sí omi ò tó. kúrò nílé. ilé ìwòsàn. ó ń lò.
Dókítà bá ní ẹ pé àwọn mọ́mí àjáde pé àwọn oògùn wo ni wọ́n ti lò tẹ́lẹ̀, pé sáà ó yẹ kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ sáà mọ̀ nípa nǹkan tí ń ṣe lóòótọ́ lódodo, wọ́n sì mọ̀ náà. Àmọ́ ọ̀rọ̀ ń gbà tèmi kọ̀kọ̀ gbọ̀mọ́kọ̀ pé ẹni sùúrù o, tá a bá ní ká wò dáadáa dáadáa dáadáa, ṣé ẹ sì rò wípé kì í ṣe pé bí àwọn gbìyànjú àti kàn. Ẹ̀ ló ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káàsán mọ́, orúkọ yín àti láǹfààní àti pè wá. Ọláníyì Fọlọ́nṣọ́. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ mà.
Orúkọ tèmi ni Ọláníyì.
Ojú òpó òun ò.
Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè á padà, ẹ̀mí ìbínú, àgbọ̀ nǹkan tẹ́ ń sọ dáadáa, ẹ má jà jó ẹ̀rọ.
Ẹ má jà jó káàdì yín.
ẹ má jà jó ìpè yín. Hello, 0704 7815 tàbí 0704 7816. Abala kejì lórí ètò nílé Wa iná ni àwà báyìí, abala ẹgbà mí mọ̀ràn, kí ni kí n ṣe, nítorí ẹni tó lọ̀rọ̀ àwọn náà wà ń kalẹ̀, wọ́n láǹfààní láti máa gbọ́ wa pé kí ni kí àwọn ṣe, ibo ni káwọn dàgbà lórí ọ̀rọ̀ yìí.
wa.
Hello.
Hello.
Ẹ ti wà ń bẹ̀ o.
Hello.
Kọ́lọ̀ ń ṣàánú.
Ojú òpó yìí tó fẹ́ ṣe.
Yóò sì mọ káwọn èèyàn lá, yóò mọ káwọn lá.
Báyìí náà bá lè lọ sórí Facebook wa, ojú òpó ìbánisọ̀rọ̀ Facebook wa, ẹ lè lọ síbẹ̀ kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi ṣọwọ́ síbẹ̀.
yín ṣọwọ́ lápá rẹ̀.
Ní tẹ́ bá fẹ́, ní tẹ́ bá wà lọ́kàn yín kẹ́yìn kẹ́ fi ránṣẹ́ síbẹ̀.
7815. Hello.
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 Ẹ̀yin ẹ̀rọ tí ẹ fi ń gbọ́ wàhálẹ̀ ká lè gbọ́ yín dáadáa.
Hello.
Hello, ṣé ń gbọ́ wa báyìí?
Hello.
Hello, àwa ń gbọ́ yín ketekete o.
Hello.
Hello, àwa ń gbọ́ yín ketekete sẹ̀.
Ẹ̀hẹ́n. Kẹ́rí wọ́n fẹ́ ọkọ yẹn wọ́n fẹ́ fi dàá láàmú ni o, kó fi ọkọ yẹn sílẹ̀ o, àbí kó fi ìyàwó yẹn sílẹ̀.
Ọmọ méjì wá ń kọ́, níbo ni kọ́ fọmọ méjì sí?
Bí wọ́n kẹfẹ́ fi dàá láàmú ni, àtẹ̀rúwà láti ń pè ẹ́, àtẹ̀rúwà láti ń pè.
Ó dà.
Tẹ́tí gbọ́, wọ́n fẹ́ fi dàá láàmú ni kó mú àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ bá tọ́jú ọmọ.
Èyí tí ẹ gbìyànjú àti sọ ni pé kí ọkọ náà gbàgbé ọ̀rọ̀ ìyàwó rẹ̀ pé wọ́n kàn fẹ́ fi.
Kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀, ọlọ́wọ́ bá yóò bá wo ọmọ. Tẹ́tí gbọ́, ọlọ́wọ́ bá wo ọmọ.
Ó dà. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan láti
Síkírù Panel ló ń sọ̀rọ̀ láti Rúwà.
Síkírù Panel láti Èrúwà, ẹ ṣeun gan.
Láti Èrúwà.
Ẹ ṣeun gan, ẹ ṣeun, àdúpẹ́.
Ó dá, ojú òní tì wá.
Ojú táwọn fi wo ọ̀rọ̀ náà nìyẹn. Wọ́n ní
Ẹni tó lọ̀rọ̀ náà ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, wọ́n pé wọ́n fẹ́ fi dà yín láàmú ni, kẹkulẹ̀ mọ́ tara yín ẹ̀ kú.
Hello, ẹ káàsán o.
Hello.
Hello, ẹ káàsán mà. Hey, ojú òpó yìí ni àwa kọ́ o.
Àwa ń gbé ìpè yín, ojú òpó ló ń ge padà.
Ojú òpó ni o.
Ẹ dákun, mi ìbínú.
Ojú òpó ni o.
Àmọ́ ihun tó wà ń bẹ̀ ni pé nígbà tí wọ́n bá ní kí ẹ gbójú kù ń bẹ̀ tó máa ń rọrùn báwọn ẹni tí ẹ ti jọ lo odidi ọdún 12 Tẹ́ ẹ sì jà.
Ọdún 12 gbáko. Hello. A ti ń gbọ́ báyìí o, ẹ̀yin ní kẹ́ gbóhùn sókè díẹ̀.
Orúkọ tèmi ni Ọláníyì Bálàtì.
Òkè, à ń gbọ́ yín.
Sẹ́rí bẹ́ẹ̀ yẹn, òun gangan ò ní kan ṣe. Tí ìjà bá wà ní gbogbo àrùn tó bá ń ṣe fún ọkọ ẹ̀, ní ìtòsí tó bá wà, ó ní ráìtì láti sọ tó bá ń ṣe gbogbo àrùn tó bá ń ṣe fún ọkọ ẹ̀. Tí ọkọ forget obìnrin, Ọlọ́run wà àwọn ọmọ ẹ̀, ó forget.
Ẹ ṣeun gan.
Wọ́n ní kọ́kọ́ forget.
Wọ́n ní kọ́kọ́ gbójú kúrò bẹ́ẹ̀.
Ó yẹ kí ìyàwó gan kó ṣàlàyé fún ọkọ rẹ̀ irú àrùn tí ń ṣe é.
Hello, ẹ káàsán o.
Bá wà, hello. Bẹ́ẹ̀ bá ti pè á tẹ́ ẹ fẹ́ gbọ́ wa dáadáa, ẹ̀yin ẹ̀rọ tí ẹ fi ń gbọ́ wa lẹ̀. 07047000 815 káwa tó mọ̀ relé. Bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́yìn náà fẹ́ fi kún lápọ̀dọ̀ tìyẹn tàbí 07047000 816. Ṣẹ́yìn náà wá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ káwọn èèyàn gbà yín mọ̀ràn lé lórí, ẹ fi tó àlétí.
Hello.
Hello.
Hello, ẹ káàsán sà.
Ẹ máa káàsán o.
Yes sà, orúkọ yín?
Ìdòwú ló ń sọ̀rọ̀ látàkẹ́dẹ̀ ni.
Ó yá, pápápá.
Ẹ dákun, ṣe rí ọkọ ìyàwó yẹn. Ẹ ní kọ́ Ọlọ́run ó bá wo àwọn ọmọ ẹ̀. Wọ́n plan àwọn nǹkan yẹn ni ìyàwó ọdún 12 wọ́n sì lè wá mú. Tí ìbá ṣe pé wọ́n jọ plan ẹ̀, ó yẹ kí ìyàwó yẹn náà ti sọ gbogbo kúlẹ̀kúlẹ̀ tó wà nínú ọ̀rọ̀ ẹ̀. Tí ọkọ ẹ̀ má wulẹ̀ dára ẹ̀ láàmú, bó ti jù bẹ́ẹ̀ lọ sọ fẹ́ ṣe lọ́ ti ṣe yẹ. Àtọ́jú àwọn ọ̀rẹ́ kúra ìyàwó yẹn sílẹ̀, Ọlọ́run bá tọ́jú ẹ̀.
Ó ga o.
Ọ̀rọ̀ tèmi nìyẹn.
Àmín.
Èyí tí wàá gbọ́.
Ẹ ṣeun. Hello.
Hello sir.
Hello, ẹ káàsán o.
Láti ìlú àwa tí ń sọ̀rọ̀.
Èyí tẹ́ fi ń gbọ́ wa yẹn, dákun, ẹ bá wa yí lẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
Ok, ṣe ní gbọ̀ngàn wáyé.
À ń gbọ́ yín báyìí. Ẹ tí ì yín lẹ̀.
Èmi ní Olúmílíkì Àjíbọ́dé láti ìlú wa.
Ẹ tí ì yín lẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
Ok.
Bí akẹ́dẹ̀ pa ẹ a ti ń gbọ́ yín báyìí.
Aha, èmi ní Olúmílíkì Àjíbọ́dé láti ìlú wa.
Ok.
Ṣe rí ọ̀rọ̀ ọkọ obìnrin yẹn, ẹ jẹ́ kó fi ìyàwó yẹn sílẹ̀. Tọ́ba sílẹ̀ nígbà bá sí ìyàwó pé ẹ̀ ní ọ̀wá bẹ̀.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé ìyàwó ẹ̀ máa padà wá bẹ́ẹ̀.
Ah, yóò wá bẹ̀ nígbà bá yà nígbà tí obìnrin ọ̀wọ́n.
Ibi tí ẹ̀yin tó ń rò sínú tọ̀ ọ̀dà ẹni tó lọ̀rọ̀ náà ń gbọ́.
Ẹ ṣeun.
Àwọn náà darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun láti Èrúwà.
Wọ́n láǹfààní àti gbọ́ àwọn
Torí pé ojú tèmi fi wo ọ̀rọ̀ tí wọ́n sọ bá a sọ láti Èrúwà yìí, nígbà tó sọ pé èèyàn ò ná ní ìyàwó torí pé kò mọ bí ara ìyàwó ṣe wà, wọ́n tún wá mú ìyàwó kúrò nílé ẹ̀, ẹ tún wá ní kó má lọ bẹ́ẹ̀, kó fi í lẹ̀.
Ṣé kò ní wá dàbí pé akulẹ̀ ti mọ ẹ̀sùn tán fi kàn án sọ́wọ́ níjàre rẹ̀?
Ẹ̀sùn tó fi kàn Pé ṣebí mo sọ fún yín, ṣebí mo sọ fún yín, kò ní wà, kò ní wà.
Lójú òpó kan ní ayélujára Facebook wa, Ìmáfojì Peter Sunshine Mitchell, àwọn náà ń kí wa, àwọn ní Ọlọ́run tẹ̀ wá síwájú.
Ẹ ṣeun o. Àmín.
Abíọ́lá Adérẹ̀mí, wọn kí à ń bẹ̀, àti àwọn èèyàn yòókù tí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun gan ni, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín tá a jọ ṣe tó dùn tó fi gbọ́n fi kán sí i. Ẹ̀rí ẹ̀yin náà wá ní àwọn ọ̀rọ̀ báyìí tó ń kọ yín lóminú, tẹ̀ ẹ ti rò ó sọ́tún rò ó sósì, ẹ rí ibi tí ẹ fẹ́ dàgbà, ẹ sì fẹ́ kí àwọn èèyàn gbà yín nímọ̀ràn lórí ẹ̀. Irú ọ̀rọ̀ tí kì í bá àríkọjẹ́ ẹ̀bẹ̀ níwọ̀nba àgbà tẹ́yìn bá ti sọ fún wa, àwọn ò ní dákọ yín, àní sọ bí ẹ ń gbé àní, àmọ́ a gbìyànjú láti fi ọ̀rọ̀ yín síta táwọn èèyàn ó sì gbà yín nímọ̀ràn lórí ẹ̀.
síta Tẹ́yìn náà farabalẹ̀ gbọ́ fúnra yín.
Ọ̀rọ̀ ẹnìkan là á mọ̀ pé ń rọ́. Ìgbà míì wà látara pé kéèyàn sọ̀rọ̀ síta báwọn èèyàn máa gba ìwòsàn gan látara rẹ̀, ara ó tiẹ̀ tún túká. Bẹ́yìn bá wá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, ẹ fi ṣọwọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08114111243, 08114111243. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń wà fún pé Ẹ̀yin tí ẹ fẹ́ káwọn èèyàn gbà yín mọ̀ràn lórí nǹkan kan tí ẹ̀ ń là kọjá.
Àtẹ̀jíṣẹ́ ni kẹ́ ẹ fi ránṣẹ́ o.
Àtẹ̀jíṣẹ́ ni kẹ́ ẹ fi ránṣẹ́.
Àtẹ̀jíṣẹ́ nítorí Ọlọ́run. Dákun.
Bẹ́ẹ̀ bá rẹ́ni tí ọba yín kọ́, ẹgbẹ́ fún èèyàn kan bá yín kọ́. Bẹ́ẹ̀ bá lè kọ́ fúnra yín, ẹ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ kẹ́ ẹ ṣàlàyé ihun tó ṣẹlẹ̀ àti ihun tí ẹ fẹ́ kán gbà yín mọ̀ràn lé lórí. Ẹ ṣeun gan ni.
Oníyanṣẹ́ ẹlẹ́bẹ̀ẹ́ ṣe gbogbo ẹni tí bá fìfẹ́ jẹ lọ́sẹ̀ gbogbo pàtàkì kí ọjọ́ 8 ò jìnnà tààtù láǹfààní láti máa pàdé lórí ètò onílé wa. Long man presenter lèmi jẹ́, ìpàdé wa ọdọọjọ́ 8.
Ìbídùn Mustapha Ìwàlẹ́wà Ayọ̀lá ló kọ tèmi. Èyí tó tún dàbí rẹ̀ náà ni pé bóyá pé ẹ sì fẹ́ fi ohùn náà léde ni, kò sí èèwọ̀ ńbẹ̀, ojú òní tẹ̀ wá. Ẹ ṣeun. Bukola Abọ́dúnrìn àjọṣe ni, ó dìgbà kan náà.
Èmi wà dúpẹ́.